Ojú àwọn ọ̀daràn tí wọ́n pa Raimot lásìkò tó lọ́ọ́ fẹ́ lọ́ọ́ ra kúlíkúlí ní ìlú Ọ̀fà. Àṣé òótọ́ lòwe Yorùbá tó sọ wípé iyán 20 ọdún a máa jóni lọ́wọ́ fẹlifẹli o. Eléyìí ló ṣe rẹ́gí pẹ̀lú bí iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara ṣe ṣe àfihàn àwọn afurasí afiniṣòwò méjì kan, Fẹ́mi Adẹ́nìjì àti Shittu Abdulmalik Wálé. Wọ́n ní àwọn méjèèjì ni wọ́n pa ọ̀dọ́mọdébìnrin kan, ẹni ọdún 15, Yusuf Raimot, lásìkò tí wọ́n rán pé kó lọ́ọ́ ra kúlíkúlí tí wọ́n sì fẹ́ẹ́ fi mú gàárì wá ní agbègbè Àmúyó ní ìlú Ọ̀fà, níjọba ìpínlẹ̀ Ọ̀fà ní ìpínlẹ̀ Kwara lọ́dún 2021. Lẹ́yìn tí wọ́n pa á tán ni wọ́n kún wẹ́lẹ́wẹ́lẹ́ tí wọ́n sì ta apá rẹ̀ ní 20,000 náírà fún àwọn àfiniṣòwò. Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, CP Victor Ọláìyá, ló ṣàfihàn wọn fún àwọn oníròyìn ní Ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 19 oṣù kejì ọdún yìí. Ó ṣàlàyé pé bàbá ọmọdébìnrin ọ̀hún tó ń jẹ́ Yusuf Taofeek ló mú ẹ̀sùn lọ sí àgọ́ ọlọ́pàá ẹ̀ka ti ìlú Ọ̀fà pé wọ́n rán ọmọ wọn pé kó lọ ra kúlíkúlí tí wọ́n yóò fi mu gàárì, tí wọn kò sì rí i mọ́ láti ìgbà náà ní àti ọjọ́ kẹsàn-án ọdún 2021, ṣùgbọ́n tó di àwátì, eléyìí tó mú kí àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ní ẹ̀kúnrẹ́rẹ́. Ọpẹ́yẹmí Òyìnbó tí ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.